Kìkì oògùn okó àjọ̀dún orí kádójẹ́ tún jíṣẹ́ bí wọ́n ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Ọ̀túnba akẹ́wé ìjọ fìyàn fọwọ́rọ́gì bàbá FC bá Olúwa tó ní ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Adúmáadán délẹ̀ ajímọ̀pọ̀ǹgbẹ omi bí ewé nini ajídá tàbí egbin. Ọkọ̀ àlímọ́tò àṣàkẹ́ lẹ́yìn ju àánú. Afúnimá ọbẹ̀ afúnimásìrègùn bàbá olúwa tómi lọ́ba ṣe bí wọ́n ní kí n. Àjàlá ọgọ́ okú ọdún. Kò ní já ṣe mọ́.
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 Ọdún ọdún yóò.
Kò ní já ṣe mọ́.
Ọdún ọdún yóò.
Kò ní já ṣe mọ́.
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 Ọdún ọdún yóò.
Kò ní já ṣe mọ́.
Ọdún ọdún yóò.
Kò ní já ṣe mọ́.
Ọ̀túnba Adétúnjì ọmọ ya bá ń bí o. Ẹ bá ń pè é, ẹ bá ń pè é. Ẹ bá ń ké sọmọ ọba aládé rẹ̀ Àjàlá bọ̀ gbóhùn mi ọ̀ dìde, dìde, dìde Àjàlá o. Àpèlà ní pè ọ́ sí mo pè ọ́ sí bùkún mo pè ọ́ sọ́lá. Bí bá bẹ́ẹ̀ ni ẹ̀wù dákun tara ṣàṣà onílọ́jọ́ bèrè ọmọ lọ́yẹ̀ mo yìí wá jẹ́ mi ní òhò tèmi ọ̀pọ̀ ọdún. Àjàlá ọgọ̀ ajímọ̀pọ̀ ń gbé omi bí ewé níní. Mo jẹ́ dàkà ọba kan mo kórè àǹdé mo fi tọ́ba ṣe. Kí ni mo fẹ́ jẹ́ yóò tí wọ́n gbàgbé ọjọ́ bèrè ọmọ lọ́yẹ̀ mo yìí. Ọjọ́ ń rèé bí àná o, ọjọ́ ọmọ nígbàgbé ni. Samuel Àjàlá ọgọ̀ ọmọ Olúyẹmísí tó dára lẹ̀ níjọ́sí. Ọmọ Àyìndé mọ̀ ń gbọ́dúdùn ẹnu mi ọmọ ọba Olúwawo. Òkú ọdún òsìkú ìyèdún ọdún ayọ̀ lọ́sìn mo ṣe lágbára Elédùwà. Adétúnjì o, Adétúnjì o, Adétúnjì o, Ọ̀túnba kéwèjẹ ẹni ayé ń fẹ́ ọ̀túnba tó jọba bòmí lọ. Ọmọ ṣẹ́gun mo mú gbèsè mo sọ jẹgbá nǹkan àrà ṣe bí wọ́n ní kí lọ́wọ́lọ́wọ́ òkú ọdún. Ìjágbó níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ akíkanjú nìròyìn ọmọ bolúwàwò mo rí bá lọ́dọ̀ wọn. Àjàlá ọkọ̀ àlímọ́tò àṣàkẹ́ Adẹ́nìkẹ́ ọmọ ọlọ́fà ọmọjọ́ mọ́mọ́ rírì rẹ̀ wò jẹ́ kó yán ọmọ ọba kéré rárá. Àjàlá o, dákun má sọjà ńjọdé pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan gangan mo rí bá lọ́wọ́ wọn wọn àṣàkálẹ̀ mi jẹ́. Abilọ́yìn ara ròdò abirùn mọ́mọ́kì àwọn bàbá tó bí ọlọ́mọ bàbá olúwa tó ní. Àjàlá o, ọmọọṣẹ́ owó, ọmọ èrè ọ̀sùn, ẹ̀yìn lẹ́tà tó kìtì ọ̀fìn wá sọ̀rọ̀. Ọmọ ṣẹ́gun mo mú gbèsè mo sọ jẹgbá nǹkan àrà Àjàlá o. Ilé ọ̀jẹ̀ ń bẹ nìkan wọ́n pópó ilé ọ̀yá gbàdé ń bẹ ní kéré lẹ́nu odi. Òpó tí mo sọjọ́ dọ̀jọ́ mo fọ̀rọ̀ jọ mi ṣe kalẹ̀. Wọ́n ní nǹkan rẹ̀ lé mọ́ yá fìrí ọmọ ṣẹ́gun mo mú gbẹ̀sìn. Ọmọ yí gbirigbirigbirigbirigbirigbirigbiri. Àjàlá ọmọ abogun yí gbiri lájà. Adétúnjì ṣe bí wọ́n nílùú lọ́gbọ̀ọ́ ẹnu lọ́wọ́lọ́wọ́. Àṣàkẹ́ ọ̀hún lálẹ́ mi jẹ́ mọ́ gbọ́dúndùn ẹnu mi ọmọ lọ́ẹ́ mọ́yìn. Bàbá rẹ̀ ti lápá èkúté ilé òkà òòsà. Ó lẹ́nu yí gbiri tẹ́ rí ló mọ́. Ọmọ tí ó tán nílé, ọmọ tí ó tán nílé, ọmọ tí ó tán nílé wọ́n lè mú. Ọ̀gọ̀rọ̀ tán nílé wọ́n lè rà. Ọmọ tí ó tán nílé wọ́n lè mú náà pòkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ tí ó sọ mí ń sálàyà yóò ọmọ tí gbélé ahùn di kíkan Àjàlá o. Ọ̀dẹ̀dẹ̀ Àwọn òǹgbọ́lọ́jọ́ ọ̀dẹ̀dẹ̀ bàbá rẹ̀ gbọ̀ngànfọ̀ ọmọkùnrin. Ọmọ gbẹrù wa lówó nu wọn mọ̀ kó kí bàbá rẹ̀ ní mẹ́lọ́mẹ́lọ́. Ewékewé tí bàbá yín já. Àjàlá, ewékewé tí bàbá yín já níjọ́sí nídọ́mọ. Adétúnjì o. Ọmọ tẹ́ni wíjọ́wíjọ́ kí pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ ọmọ bá gbọ́nlẹ̀. Bàbá rí àǹkan ní ò bá wọn dàsà àwọn orí mọ́ ogun ojoojúmọ́ tí bàbá lápẹ̀rín bá dé ní tí mẹ́rú lógun. Èèyàn kúkúrú kì í jò pé. Èèyàn kúkúrú o nílé bàbá yín kì í jò pé. Àjàlá wọn mọ̀ kì í yọ wọn mọ̀ pé bàbá tó bí ọlọ́mọ. Èèyàn kíkúrú kì í jò pé ẹnu gbọ̀ngàn tó rí lọ́mọ ìgbàdé ń ṣe lábẹ́ àǹsọ. Àjàlá o. Jẹ́ ń bá wọn dé Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ibẹ̀ ní ṣẹlẹ̀ Olúyẹmísí Àsàndé tó dára rẹ̀ níjọ́sí. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn, Àjàlá wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, Àjàlá wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ọmọ jẹ̀gbín o, ọmọ jẹ̀gbín jẹ̀ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rí mu. Ìbàdàn ẹ̀mẹ̀sì ẹ̀gọ́. Ọmọ agbọ́ sásá ogun tí ó ní sá, ọmọ agbọ́ yàyà mọ́ sí yà. Ìbàdàn ní pàtà sílẹ̀ kógun ó tó dé. Ìbàdàn láǹbẹ̀ kó mọ́ jagun mọ́ o, títún bá nílé rí ogun ní kíkan ní kíkan. Eégún ṣe méjì lòpin ilé. Kí ló ṣe tóbìnrin ò máa wo nílé yín? Pàká ló ṣe mẹ́fà nígbàlẹ̀. Èé ṣe tóbìnrin ò máa wo? Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbogbogbò gbogbogbò gbogbogbò. Ẹ̀wà ṣe gúngún bó ti lu ká mi lára bí àjèrè. Àjàlá o, wọn kì í fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Bẹ́ẹ̀ yóò bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀, wọn ló sábà bára ẹ lọ́kọ́. Èmi ò ní fọkàn kan bàbá mi ẹ̀sà tó lọ pín mọ́ rẹ̀ yìí ọrùn máa yá sún ké sí i. Àjàlá rèé, ẹ bá rà á jájà, ẹ bá ń gbọ́mọ ọba lárugẹ. Yóò dá fún ọyọ̀rọ̀ Ọlọ́run tọmọtọmọ, onírìjà ogun onírí Jésù. Ẹni rí jẹ́ níbo ni, bẹ́ẹ̀ yóò bá rí jẹ́ kò ní búyàn. Ọ̀túnba kẹ́ ẹ̀jẹ̀ owó nítọ́lọ́wọ́ rẹ̀ onítàwọ́ná onífòsì ló gbà. Àsìkò rẹ̀ tí wàá dùn yọ Ọlọ́run oníjó dojúrú láéláé. Òní rẹ̀ Ọlọ́run wá níjọ́ rí ọ̀nù lágbára ọba dání wáyé. Ohun tí ó pa ọ́ oníwùwọ́ jẹ́ láéláé Àjàlá. Ohun tí wùwọ́ ò ní pa ọ́ Ọlọ́run oníjọ́ nǹkan jùkú gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá. Ara òní ọ́ ní láyé òní búrikùnrin láwùjọ. Àjàlá, ibi ẹgbẹ́ ti náwó Ọlọ́run oníjọ́ ọ̀nà gidi. Bàbá Olúwa tó ní o. Olùdásílẹ̀ àǹtàláṣẹ iléeṣẹ́ Alpha Microfinance, Alpha Motors. Olóṣèlú oníṣòwò tó dágájá ẹni ayé ń fẹ́ ọ́nírẹ̀lẹ̀ ọ̀sìn mọ́gá ni. Ẹ rí bíná bá kó àǹfẹ́ rúbọ̀jú ọ̀gẹ̀dẹ̀ kó àǹfọmọ rọ́pò. Ọlọ́run oníjọ́ ń gbọ́mọgbìn onígbára sí láéláé. Ìwọ àǹtáyà rẹ̀ èso níyàyín Ọlọ́run wá níjẹ̀ ń tàwọ̀nà ayé yín onídòríkodò bí ẹ̀rọ àfàmì òkú ọdún. Happy super birthday to you. Ọ̀túnba mi èèyàn yìí ẹni ayé ń fẹ́. Ọ̀túnba Adétúnjì Samuel Àjàlá Ọ̀gọ̀ ọmọ Olúyẹmísí. Mo bá ọ̀dá sọ́dún o. Ọtí ṣọdún owó, ọtí ṣọdún ọ̀la, eléyìí oníjà ṣe mọ́. Lágbára ọba dání wáyé. Tó ayẹrẹ ṣe tán ọmọ yẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ ṣe tán ọmọ yẹdòyẹdò. Òréré ṣe tán ọmọ yẹlúyẹlú. Adétúnjì jẹ́ ọmọ fèṣe lọ. Àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́ the chance diva abilọ́yàn ara ròdò abirùn. Mo fẹ́ràn lọ́fà mọ́jọ nílé ọ̀la lọ́mí ọ̀hún máa bíṣu dára gbada. Ọ̀kíyàn ọlọ́fà bìdí ọmọ ẹnu.
Ọ̀túnba.